A kú àsìkò yìí, yóò rọrùn fún wa lágbára Ọlọ́run, àmín. Ìròyìn fẹ́lifẹ́li òun ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV lónìí tí ṣe ọjọ́rú Wednesday, ọjọ́ kẹrin nínú oṣù kẹsàn-án ọdún 2024. Fúnmi Adénúgà ní oníròyìn. Kẹ́ ẹ tó gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ jẹ́ ká ṣe omi tútù múná, à ń padà bọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹnu àtẹ́lu ìròyìn kan wípé ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sì ń san ẹ̀kún owó orí epo èyí tí wọ́n ti kéde yíyọ rẹ̀ nínú oṣù karùn-ún ọdún 2023. Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì àti olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn àti ọgbọ́n inú, ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, èyí tó fi ọ̀rọ̀ ọ̀hún léde lánàá ti ṣe ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹta nínú oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, ṣe lálàyé wípé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn òun létí òun gbọ́ àti wípé etí òun ti kún o. Bákan náà létí ààrẹ Bọ́lá Ahmed ti kún, tí wọ́n sì ti ń rí gbogbo àwọn òfegè ìròyìn ẹlẹ́jẹ̀ kan èyí tí àwọn ènìyàn kan ń gbé jáde wípé irọ́ ni ààrẹ Tinubu ń pa lórí ẹ̀kún owó orí epo tí wọ́n kéde yíyọ rẹ̀, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, ìṣàkóso ìjọba rẹ̀ ó sì ń san ẹ̀kún owó orí epo tá a mọ̀ sí fuel subsidy lábẹ́ aṣọ, yàtọ̀ sí ohun tí ààrẹ ọ̀hún sọ jáde lẹ́nu nínú oṣù karùn-ún tí í ṣe ọdún 2023. Báyọ̀ Ọ̀nànúgà tó wà ní ó dá òun lójú gbangba gbangba pẹ̀lú ẹ̀rí tó fìdí rẹ̀ múlẹ̀ wípé nínú ètò ìṣúná owó ọdún 2023 kò sí àlàfo tàbí àyè nínú owó ẹ̀kún owó orí epo nínú ètò ìṣúná owó náà. Ó ní tẹ́ bá sì wo ètò ìṣúná owó ọdún 2024 èyí tí a wà nínú rẹ̀ yìí, bẹ́ẹ̀ náà ni wọn ò fi owó ẹ̀kún owó orí epo kún ètò ìṣúná owó ọ̀hún, tí ó sì sí àyè kankan láti fi owó ọ̀hún hàn gbangba wípé wọ́n sì ń san ẹ̀kún owó orí epo. Nínú ọ̀rọ̀ Ọ̀nànúgà, ó wá ní òun rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ nílẹ̀ yìí àti lẹ́yìn odi láti ní ìgbàgbọ́ nínú ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu. Bákan náà kí wọ́n sì ní lọ́kàn wípé ìjọba àpapọ̀ lẹ̀ yìí kò san ẹ̀kún owó orí epo àti wípé ètò ìṣèjọba Tinubu kò fi ẹ̀kọ́ taná fẹ́nikẹ́ni, bẹ́ẹ̀ sì ni kò pa irọ́ kankan bí tí ń kó kéré mọ́ tó lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù eléyìí tí gbogbo rẹ̀ di ọ̀wọ́n gógó. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àkóbá ètò ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù ọ̀hún, ó ní kò ṣẹ̀yìn àwọn jẹgúdújẹrá eléré àjẹpa èyí tó jẹ́ wípé iye tí wọ́n rà á ó yàtọ̀ sí ohun tí wọ́n ń tà jáde. Ó lámọ́ gbogbo rẹ̀ náà ní ìjọba àpapọ̀ lẹ̀ yìí yóò wá wọ̀rọ̀ kò fi ṣàdá lórí ọ̀rọ̀ ọ̀hún. Lákòótán nínú ọ̀rọ̀ Ọ̀nànúgà, ó ní ó dá òun lójú, òun sì fi ń dá àwọn ọmọ Nàìjíríà lójú wípé ààrẹ Tinubu kò pa irọ́, bẹ́ẹ̀ sì ni kò ṣe màgòmágó kankan lórí ẹ̀kún owó orí epo, nítorí wípé ohun tó ti lọ ó ti lọ, bí tó bá balẹ̀ kì í tún padà sẹ́nu lọ́rọ̀ ẹ̀kún owó orí epo èyí tí wọ́n ti yọ dànù tí wọ́n sì gbàbì kankan san wọlé mọ́ o. Bákan náà ni ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti búra, wọ́n fọwọ́ kanlẹ̀ kéèpẹ̀ jẹ́ wípé àwọn ti ṣetán báyìí láti rí dájú pé wọ́n ṣẹ́ ogun àwọn agbésùmọ̀mí, àwọn tí wọ́n ń dìhà ogun mọ́ra, tí wọ́n ń kọlu àwọn ènìyàn, tí wọ́n sì ń pa àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jù lápá àríwá ìwọ̀ oòrùn North West ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ látẹnu alákòóso fún ètò ààbò ilẹ̀ yìí, eyín ọ̀mọ̀wé Bello Matawalle, eléyìí tó búra ọ̀hún tó ní òun fi dá àwọn olùgbé àríwá ìwọ̀ oòrùn lójú àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìjọba àpapọ̀ wọ́n ti kísẹ̀ ṣòkòtò kan náà báyìí pẹ̀lú àwọn agbésùmọ̀mí tá a mọ̀ sí bandit, wípé láìpẹ́ láì jìnnà ogun agbésùmọ̀mí yóò dohun ìgbàgbé lórílẹ̀-èdè Nàìjíríà, yóò di àfìsẹ́yìn Tí egun alárè ń fi sọ ò. Ẹni tó jẹ́ alákòóso ètò ààbò ọ̀hún, Matawalle, tó ń ti ọ̀gá àgbà eléyìí lẹ́ka iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín Christopher Mustapha àti Christopher Musa, òun pẹ̀lú àwọn jàǹkànjàǹkàn lẹ́nu iléeṣẹ́ ológun tí wọ́n kọ̀wọ́rìn lọ síbi ìpàdé kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Sokoto lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, lórí àlàkalẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó là kalẹ̀ wípé òun fẹ́ o kí wọ́n gbé olú iléeṣẹ́ ológun lọ sí ìpínlẹ̀ Sokoto. Bákan náà ni ààrẹ Tinubu tún pa á láṣẹ lọ́sẹ̀ tó kọjá o wípé àṣẹ lọ́ba pa, ọba kì í dábàá. Ó ní òun fẹ́ o kí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí rí dájú wípé láìpẹ́ láì jìnnà kí wọ́n ṣẹ́ ogun àwọn agbésùmọ̀mí, àwọn alọ́kólóhunkígbe, bákan náà àwọn tí wọ́n ń dìhà ogun mọ́ra tó fi mọ́ àwọn ajínigbé èyí tí wọ́n mi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà lògbòlògbò bí ẹni fẹ́ yọ kúrò, kí wọ́n rí dájú pé wọ́n ṣẹ́ ogun ọ̀hún láṣẹ wọlẹ̀. Ìdí rèé tí ìpàdé ńlá kan tó fi wáyé ní ìpínlẹ̀ Sokoto lánàá láàrin alákòóso ọ̀gá àgbà iléeṣẹ́ ológun ilẹ̀ yìí, eyín Christopher Musa, àti àwọn jàǹkànjàǹkàn lẹ́nu iléeṣẹ́ ológun ilẹ̀ yìí tí wọ́n ṣe ìpàdé náà tán sì fi dá àwọn ọmọ Nàìjíríà lójú, pàápàá jù àwọn olùgbé àríwá ìwọ̀ oòrùn, wípé wọn yóò gba àlàáfíà ní kò pẹ́ kò pẹ́ yìí, torí ìjà yóò bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ ibi ọ̀hún tí wọ́n yóò sì lé wọn dànù kúrò nínú kọ́lọ́fín ibi tí wọ́n sá sí o lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà ṣòwòṣòwò tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, Fẹ́mi Ọ̀tẹ́dọ́là, òun mà ló ti kí ọ̀kan nínú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ oníṣòwò, Aliko Dangote, kú oríire fún ti àṣeyọrí ilé-iṣẹ́ ìfọpo rẹ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n kéde wípé ó ti bẹ̀rẹ̀ sí ní fọ epo bẹtiróòlù jáde báyìí, tí ó sì di títà fún gbogbo àwọn alágbàtà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa rà á láti tà á fún àwọn tí yóò máa lò ó. Fẹ́mi Ọ̀tẹ́dọ́là èyí tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ sọ di mímọ̀ wípé pẹ̀lú ìgbésẹ̀ iléeṣẹ́ ìfọ epo Dangote yìí, ó ní ilẹ̀kùn ti mú àwọn jẹgúdújẹrá aríjẹ nídìí ìwà ìbàjẹ́ tá a mọ̀ sí kàbá. Ó ní ilẹ̀kùn ti mú wọn nítorí pé àwọn gangan lèṣù láàlú ògiri òkò èyí tó yẹ kí wọ́n máa sọ̀kò pa, àwọn gangan ni wọ́n ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí, pàápàá jù lábala epo bẹtiróòlù àti epo dísù ní gbígbé wọlé o. Ó ní nítorí ìjẹkújẹ eléyìí tí wọ́n ń rí jẹ lórí epo tí wọ́n ń gbé wọlé láti òkè òkun ni wọ́n ṣe fi ogun mọ́ iléeṣẹ́ ìfọ epo Dangote tí wọ́n fẹ́ kó ṣe àṣeyọrí. Ṣùgbọ́n ó ní iṣẹ́ tí Ọlọ́run ọba mi ti parí níléeṣẹ́ ìfọ epo Dangote eléyìí tí ẹnikẹ́ni kò lè bàjẹ́ nítorí iṣẹ́ Olúwa ni. Ó nínú òun dùn láti gbọ́ ìròyìn èyí tó jáde lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún tá a wà nù rẹ̀ yìí wípé epo bẹtiróòlù gangan yóò bẹ̀rẹ̀ sí ní máa jáde nítorí tìkẹ́tìkẹ́ ń rọ̀tí ń rọ̀tí láti iléeṣẹ́ ìfọ epo Dangote sí ìgboro ayé orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí ó sì jẹ́ kí iye tí wọ́n ń ta jálá epo bẹtiróòlù kan kó wálẹ̀ jọjọ yàtọ̀ sí bí 1,000 ó lé èyí tí wọ́n ń tà lọ́wọ́ báyìí. Ọ̀tẹ́dọ́lá tó sọ̀rọ̀ náà, ó ní bẹ́ẹ̀ bá wo àṣeyọrí iléeṣẹ́ ìfọ epo Dangote yóò dàbí ìrìn àjò àná. Ó ní ṣùgbọ́n o, òun fi dá àwọn ọmọ Nàìjíríà lójú o wípé ìgbésẹ̀ ọ̀hún láti kọ́ iléeṣẹ́ ìfọ epo ọ̀hún, òun ló ti lé bí ọdún 25 sẹ́yìn, èyí pé òun rántí ọdún náà lọ́hùn-ún tí òun pẹ̀lú Aliko Dangote tí wọ́n jọ jókòó láti gbà lérò wípé ọ̀nà wo ni wọ́n lè gbà láti mú ìtura bá orílẹ̀-èdè Nàìjíríà, bákan náà láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí kó mú yẹ́ẹ̀sì yàtọ̀ sí líle eléyìí tó mú yìí o. Ó ní bí ọdún 25 sẹ́yìn ni wọ́n jọ gbé ọ̀rọ̀ ọ̀hún sórí tábìlì tí wọ́n gbé yẹ̀wò sọ́tún, tí wọ́n gbé yẹ̀wò sósì, tí wọ́n sì forí ìkòkò sọ́dún wípé bóyá kí Aliko Dangote àtòun àti rẹ̀ kí wọ́n jọ pawọ́pọ̀ láti kọ́ ilé iṣẹ́ ìfọ epo èyí tí ó jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó wà. Ṣùgbọ́n ó ní nínú ọ̀rọ̀ náà, Aliko Dangote gbà wípé òun yóò ṣiṣẹ́ ọ̀hún láṣeyọrí, èyí tó sì ti jẹ́ wípé láti bí ọdún 25 sẹ́yìn ní ìgbésẹ̀ náà ti bẹ̀rẹ̀ kó tó di pé ó ṣe àṣeyọrí. Ó ní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò bá mọ̀ dí ọ̀rọ̀, wọn yóò rò pé ọjọ́ tí Dangote sùn tó jí ń ló dédé lálàá láti kọ́ iléeṣẹ́ ìfọ epo ọ̀hún tó sì kọ́ láàrin wákàtí 24 o.
Ó ní ojú bẹ́ẹ̀ lọ, torí pé àtòkèrè báyìí ni olójú jíjì ti máa mú ẹkún rẹ̀ sùn lọ́rọ̀ iléeṣẹ́ ìfọ epo ọ̀hún tí wọ́n ti mú ọ̀rọ̀ ọ̀hún láti bí ọdún 25 sẹ́yìn. Nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó wá kí Dangote, ó kí Aliko Dangote kú oríire, ó sì kí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n nífẹ̀ẹ́ ìlọsíwájú tí wọ́n sì nídìí ìwà ìbàjẹ́ kú oríire, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun àmúyangàn ó sì ń bọ̀ nílẹ̀ yìí, eléyìí tí yóò mú ìtura bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá bó ti fi ọ̀rọ̀ ń léde sórí ìkànnì X rẹ̀, èyí tí a mọ̀ sí Twitter tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rèé polówó ọjà oògùn aṣaralóore tí wọ́n fi ewé àti egbò kójọ, S2 Herbal Mixture. À ń padà bọ̀.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti gbọ́ ìpolówó ọjà ọ̀hún. Ẹ̀yin náà lọ sí àwọn ilé ìtajà èyí tí ẹ gbọ́ orúkọ wọn lórí ìpolówó náà láti lọ rè mú tiyín lónìí. Bó ti dáa fọkùnrin iná ló dáa fóbìn, ewé egbò ilẹ̀ wa ni wọ́n fi pò ó. Lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù náà ní ìròyìn eléyìí dáfìrì gbàgbó lé lórí, èyí tí wọ́n ní àwọn ènìyàn kan oníṣẹ́ ibi àríjẹ nídìí ìwà ìbàjẹ́ tí wọ́n bìkítà, tí wọ́n sì ná ní ìnira èyí tí àwọn tí wọ́n ń lu ọkọ̀, ọ̀kadà alùpùpù tó fi mọ́ kẹ̀kẹ́ máwá ẹlẹ́sẹ̀ mẹ́ta tí wọ́n ń là kọjá lórí ìṣòro àti rí epo bẹtiróòlù rà ní ìpínlẹ̀ Èkó. Àjọ task force àwọn mà ní wọ́n ti kéde rẹ̀ wípé wọ́n ti fi ọwọ́ òfin mú àwọn ènìyàn mẹ́fà kan, èyí tó jẹ́ wípé àràtúntà epo bẹtiróòlù ńlá wọ́n ṣe tí wọ́n sì ń gbé owó gọbọi lé lórí, èyí tó jẹ́ wípé inú kẹ́ẹ̀gì ni wọ́n rà sí tí wọ́n sì máa tà lẹ́bàá ọ̀nà fún àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń bẹ lórí ìlà láti ra epo láwọn ilé ìtajà epo gbogbo, èyí tó jẹ́ wípé ó wọ́pọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ agbẹnusọ àti olùdarí ọ̀rọ̀ ìròyìn ní àjọ task force ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Gbádéyan Abdulrahim, òun ló fi ọ̀rọ̀ òun léde lánàá wípé nínú ìwádìí tí àwọn ṣe, èyí tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ ọkùnrin àtobìnrin wọ́n lọ máa ra epo láti àwọn ilé epo ìtajà tó ń bẹ láwọn ẹ̀bá ọ̀nà sínú gálọ̀nù tí wọ́n ó sì máa tà á ní ìdá méjì iye tí wọ́n ra epo ọ̀hún fún àwọn ènìyàn, èyí tí wọ́n tún ní ó léwu fún àlàáfíà ìpínlẹ̀ Èkó nítorí wípé epo bẹtiróòlù àti iná wọ̀nyí ṣe ọ̀rẹ́ rárá o, léléyìí tó sì lè ṣe àkóbá bí iná bá sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá èyí tó lè bàjẹ́. Ìdí rèé tí àjọ task force ọ̀hún ṣe sọ wípé onílùú kò ní lajú rẹ̀ sílẹ̀ kí ìlú bàjẹ́.
Ó ní bẹ́ẹ̀ sì ni olójú òní lajúlẹ̀ kí tàlùpọ̀ kò wọ́ o. Ó ní àwọn ènìyàn ọ̀hún tí wọ́n rọ́wọ́ tó ní agbègbè Charity, Maryland àti Fàdèyí ní ìpínlẹ̀ Èkó. Àwọn bíi mẹ́fà ọ̀hún tí wọ́n fi orúkọ wọn tí wọ́n fi léde òun náà ni Toyib Ìṣọ̀lá, Yakub Ọláyíwọlá, Adébáyọ̀ Rasaq, Mariam Balógun, Motúnráyọ̀ Dòsùnmú àti John Ògúnfọwọ́kàn. Ó ní àwọn mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí ni wọ́n ti mú o, tí wọ́n yóò sì gbé wọn lọ ilé ẹjọ́. Lákòótán nínú ọ̀rọ̀ àwọn àjọ task force ọ̀hún, wọ́n ṣe ìkìlọ̀ wípé àwọn sì ń tẹ̀síwájú o. Ẹnikẹ́ni tí wọ́n bá ti rí èyí tó ra epo bẹtiróòlù sílùú gálọ̀nù tó ń ta lẹ́bàá ọ̀nà ni wọn yóò fi ọwọ́ òfin gbé. Wọ́n sì sọ fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkó, bọ́n bá kófìrí àwọn ènìyàn tó ń ta kinní yìí, kí wọ́n kàn sí àwọn agbófinró láti lè fi ọwọ́ òfin kí wọ́n fi gbé wọn, tí wọ́n yóò sì kó wọn lọ sí ilé ẹjọ́. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà òṣèré sinimá àgbéléwò obìnrin tí í ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lédè Yorùbá, eyín Mercy Aigbe, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ lórí ìrìn àjò ìfẹ́ tó ń bẹ láàrin ọmọ Ìyábọ̀ Òjó tá a mọ̀ sí Priscilla àti òǹkọrin kan láti orílẹ̀-èdè Tanzania, Juma Jux, wípé inú òun dùn láti rí ọmọ akẹgbẹ́ òun Ìyábọ̀ Òjó, eyín Priscilla, èyí tó mú ọkọ wálé. Nínú fọ́nrán kan èyí tó ń bẹ lórí ayélujára tí Ìyábọ̀ Òjó tí í ṣe ìyá Priscilla èyí tó fi sórí ayélujára wípé inú òun dùn láti rí ọmọ òun obìnrin èyí tó mú ọkọ wálé tí í ṣe òǹkọrin tàkasùfé láti orílẹ̀-èdè Tanzania, wípé láìpẹ́ láì jìnnà wọn yóò mú aṣọ tí wọn yóò mú gèlè òun bàtà tòun ti fìlà láti pe bí ará ọ̀rẹ́ kí wọ́n bá wọn wá yọ ayọ̀ ìgbéyàwó. Mercy Aigbe èyí tó kọ ọ̀rọ̀ àgbélẹ̀kọ tó ń ti àdúrà àti ọ̀rọ̀ ìwúrí láti fi kí Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ obìnrin Priscilla èyí tó mú ọkọ wálé o, wípé láìpẹ́ láì jìnnà Ọlọ́run yóò fi adùn adùn ìgbéyàwó yóò fi sáàrin wọn, bẹ́ẹ̀ sì nílé wọn ò ní dàrú, àwọn olùyà tí ń ya ìgbéyàwó ò ní ráyè yà wọ́n láti da ìdílé wọn rú. Gẹ́gẹ́ bí Mercy Aigbe bóun náà ti sọ̀rọ̀ ọ̀hún tó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé kì í ṣe sinimá ni wọ́n ń ṣe o, lótìtọ́ àti lódodo lọ́mọ Ìyábọ̀ Òjó Priscilla ló mú ọkọ wálé èyí tí ṣe ọmọ orílẹ̀-èdè Tanzania Juma Jux, gẹ́gẹ́ bó ti fi ọ̀rọ̀ ọ̀hún léde sórí ìkànnì ayélujára rẹ̀. Tó ẹ̀yin ará, ìròyìn fẹ́lifẹ́li kò ní jù báyìí lọ láti lè ṣe wa ìròyìn fẹ́lifẹ́li online TV fún ti tòní. Títí di ìgbà míì tẹ́tù máa láǹfààní láti tẹ́tí gbọ́ ìròyìn wa, mo gbà á ládùúrà wípé ọjọ́ ayọ̀ wa kò ní dìbànújẹ́ o, a ò ní kú síwájú ògo wa. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.